عافيته بعد بلواهم فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى. Tàyè bá dání wò tí ò bá rán ní. Wọ́n lè sọ pé oògùn lóní tó dájú. Iṣẹ́ Ọlọ́run máa ló sọ̀rọ̀ dání. Àlébà lójú àtàwà, àlébà lójú àtàwà. Iṣẹ́ Ọlọ́run tó fi ṣọ́kàbá, tí kàbá kò fi ṣe jí gbé. Àbò Ọlọ́run tó fi bo Kùránù, tí Kùránù kò fi ṣe dáná. Dákun fi bò wá látòkè délẹ̀. Àtẹ̀yìn tájà ń fẹ́ra wa, àtàwa tájà ń fẹ́ra wa. Ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n mà ti dára jíjẹ. Ìbẹ́pẹ tó pọ́n mà ti dára jíjẹ. Ẹni ńlá ní yẹpẹrẹ ń wà. Bí yẹpẹrẹ dójò tó ń rọ̀ lókè. Bí yẹpẹrẹ dòru tó ń rọ̀ wálẹ̀. Kò ní wọlé táwọn àfà wa. Kò ní wọlé táwọn àfà wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناجى منهجه إلى يوم الدين وبعد. Arúgbó lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọ́ra nìkún kí àti gẹ̀fà nàbí sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráàlú àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí ní àpapọ̀. Ní àkọ́kọ́, akí àbáwá ìmáàmù ní ìlú Tẹ̀là tí a wà yìí.
أدام الله حياته.
Kọ́nà balẹ̀kọ́lá kó jẹ́ kí a rí yín pẹ́.
Àmín.
Bákan náà, akí ustaṣu wa tí wọ́n jẹ́ àfáà wa ní kalẹ̀, ọlọ́ọ̀bàlẹ̀kọ́lá má jẹ́ kọ́rọ̀ yín ó dàrú.
Àmín.
Bákan náà, kí àbáwá ìmáàmù tí wọ́n bá ní ṣàdúrà bẹ̀rẹ̀. Mo wá darí kíkì mi sí gbogbo àwọn elétò pátá, gbogbo àwọn alága alága alága, gbogbo àwọn ìlú tí Ọlọ́run fi ta kókó àdúgbò tí a wà yìí, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ yín ó dàrú o.
Àmín.
A lè máa dárúkọ lẹ́yọ kọ̀ọ̀kan torí pásìkò ti lọ gan. So èmi náà sì tún ní prógámù kan mo sọ fún Dr. Sugar. So àsìkò tí mo ní ó kéré gan, torí pé tí aago 2 bá ti lù gèrègé, mo gbọ́dọ̀ ti wà ní online. So a ní Zoom lecture kan tí mo fẹ́ ṣe pẹ̀lú àwọn èèyàn kan ní àti ìlú òkèèrè. Kọ́nà balẹ̀kọ́lá kọ́ sàlékún àánú kálukú kí n tó délé láti bí náà pẹ̀lú federal road tí a tún wà yìí. So a rí i pé ó yà díẹ̀. So a sì gbọ́dọ̀ wà nílé, a tó kí zuri, a ti sẹ́ẹ̀tì kínní kó tó di pa join nick. So ká má bínú torí tọ́lọ́, àsìkò ti lọ gan. Mo kí Dr. Sugar, ọlọ́ọ̀bà àlekọ́lá kò ní jẹ́ kẹ́ rí àpadà sí aburú.
Àmín.
Ọba tó ti yọ yín kò nù ẹgbẹ́ oníyàwó kan. So wọ́n ti ẹ̀ bá ń tẹ́wọ́ dáadáa ni. Ọba tí ó ti yọ yín kò ń bẹ̀ kò ní dá yín padà bẹ́ẹ̀ mọ́ láíláí.
Àmín.
So yóò wá jẹ́ kí mẹ́rẹ̀ẹ̀rin ó pé.
Àmín.
Torí pé ọkọ̀ tó dáa four door ni, so two door dáa, so four door ó lọkọ̀ gidi tí èsì sọ kí n sọ. Ọlọ́run bá lè kọ́ láyọ̀ bá ń jogún rẹ̀ fún yín.
Àmín.
La haula
Wala quwwata illa billah.
Mo kí gbogbo àwọn mọ̀mọ́ mọ̀ torí pé ẹ̀yin lẹ ní ìjókòó yìí, ẹ̀yin obìnrin ní odidi tẹ́ǹtì ńlá méjì.
Ó lẹ́wà ẹ̀ mẹ́ta. Kọ́lọ̀ balẹ̀ kọ́lá kó bá ń sàlékún àánú rẹ̀ lórí yín.
Àmín.
Gbogbo àtẹ́bà máa jẹ wọn ma, Ọlọ́run má jẹ́ wọn fẹ́ gbà fún yín lóúnjẹ wọn.
Àmín.
Wọlé àtẹ́kọ̀ sọlọ àlùbáríkà tó pọ̀, Ọlọ́run jẹ́ káwọn ọmọ yín ó ní.
Àmín.
Mọ́ wàá sí yín lélétí kan lọ́dọ̀ ọkọ yín. Wọ́n ti sàmì owó tó mà tẹ́lẹ̀ gbádùn àti gbà. Ẹ tó ṣe ámílẹ̀ kan sí la haula wala quwwata illa billah. Tó a kí gbogbo àwa ọkùnrin náà tí a wà kálẹ̀ àti gbogbo àwa ọmọ wa wẹrẹ tí wọ́n wà ní ìkàlẹ̀, Ọlọ́run kó jẹ́ ìdàgbà, Ọlọ́run kó wà ní fún àlùbáríkà.
Àmín.
Ẹni tí wọ́n jẹ́ alága ní last year tí wọ́n ti bọ́dì sí ọ̀dọ̀ Ọlọ́run, àfààní Ọlọ́run, àfìbẹ́ lọ́run, ìyà sàárè Ọlọ́run má fi jẹ wọ́n.
Àmín.
Ìkẹ́ sàárè Ọlọ́run bá ní fún wọn.
Àmín.
Sára àwọn bàbá wọn máa ń ṣàdúrà kan láyé ìjọ so, ṣùgbọ́n nígbà tó di ayé tàwa wẹ́rẹ́ yìí, a kàn bá wọn já iwájú àtẹ̀yìn, a kàn lọ mú láàrin. Àwọn àbá yẹn dẹ̀ ní ìmánì, wọ́n ní ìgbàgbọ́ inú Ọlọ́run, wọ́n sì máa ń tí wọ́n ń pè ní súnà. Wàláhì àbá yẹn gbọ́ yé. Ẹni tí wọn ò gbọ́ yé kọ̀dọ̀dọ̀ wọn náà rí ni láwọn bàbá tó ti lọ, ìwọ̀nba tí ń rí wọ́n tẹ̀lé. Ṣùgbọ́n a máa ń fojú ké àbí ọ̀tá ẹ̀sìn ni wọ́n, àbí wọn ò gbẹ́sìn yé ni. Rárá, wàhálà tí wọ́n lọ di ọ̀rọ̀ fáwa lónìí. Wọ́n máa ń ṣàdúrà kan, ẹnu àgbàlagbà láti gbọ́, wọn ò ní gbogbo òkú wa pátá, ẹni tí bá ń bẹ lọ́wọ́ ìkẹ́, Ọlọ́run bá ní ṣàlékún ìkẹ́ rẹ̀, ẹni tí bá ń bẹ lọ́wọ́ ọ̀yà, Ọlọ́run bá ní dáwọ́ ọ̀yà rẹ̀ dúró. Ṣé ẹ mọ̀ pé kò dá wọn lójú? Ní tí Islam sọ náà nìyẹn. Tó bá yàtọ̀ sánà bí Ọlọ́run nìkan ilẹ̀ lè sọ yí pé ó dá wa lójú pé náà kẹ́ ló wà. Anybody tó bá rí ọ jẹ́ bọ́lá ń bá lóun ọ̀gbà tó ṣe ń kọ́. Ṣùgbọ́n wa ní ìsìn àti wá já àtiwájú àtẹ̀yìn ajá kò á ní Ọlọ́run bá ní sàlékún kẹ́ rẹ̀ fún wa, ta ló sọ fún ọ pé nù kẹ́ ló wà? Àwọn àbáyé ṣàdúrà báwọn. Àwọn ọ̀dọ́ ọ̀sìn làwa di ogun àdúrà wọn padà, làwọn ọ̀mọ́ tí àmọ̀dí tí wọ́n máa ń ṣe àbọ̀wọ̀n ní gbogbo òkú wa múmìnì múmìnà tí ń bẹ nínú ọ̀kẹ́ lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run bá ní sàlékún kẹ́ rẹ̀ fún wọn. Àwọn tí ń bẹ lọ́wọ́ ọ̀gbà wí, torí pé ẹ̀dẹ́ yìí máa ní kò rí ọmọ mi, ó lè jẹ́ pé ní tí wọ́n fojú kéré lọ́lọ́run fi ń bá wọn wí. Ntí ẹni àwa sọ̀rọ̀ lé lórí àdúrà àwọn bàbá gan ló fi yé wa pé ìyà sàárè ń bẹ, ìkẹ́ sàárè ń bẹ. Torí pé lónìí arínú àwọn mùsùlùmí tí ẹ takò, tí ẹ pèrè àwọn mùsùlùmí, pàtàkì jùlọ láwọn àsìkò tí fáírọ́ọ̀sì ṣíà ti wọ Nàìjíríà tó ti lọ jókòó ka Èkó, ibẹ̀ ló fi sẹ́ńkọ̀tà náà Yorùbá. Gbogbo oríṣiríṣi ìròyìn lẹ́ẹ̀mọ́ rí. Ẹlòmíì lè sọ pé tá a bá ti kú kò sí nǹkan kan tí ń jẹ́ sàárè. Akẹwà àwọn kan ti sọ lánàá ló jẹ́ pé tó o bá ti táàpù nọ́lẹ́jì ẹ látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam, ìsọkúsọ lè yọ ọmọ sọ. Kọ́kọ́ lọ gbà á, gbogbo àfáà tó o bá gbọ́ tó bá sọ pé kò sí kẹsàárè, kò sí yàsàárè, tàbí àwọn ẹlòmíì ò tiẹ̀ ní gbọ́nà bá ń sọ, àwọn èèyàn làwọn ṣe ìjẹ́wàlé Ọlọ́run, wọn ò ní ẹfílẹ̀ àti báyanjú ọ̀rọ̀ rẹ̀. Irú sẹ́wọ̀n làgbájá kọ́ náà mọ̀lẹ́kọ́ máa bi léèrè pé kí lọ wáyé wá ṣe. Kódà a ti rí sẹ́wù wèrè kan nìbàdàn, ó ti kú ní ìsìn o, sẹ́wù wèrè ló kọ rẹ̀, èmi mo fún ní wèrè. So tọ́wà nù sá tí ó wà níbi òkú sẹ́wù kan, wọ́n wá gbé sẹ́wù sínú sàárè, pèsè á gbé sínú sàárè, ó wá sí báyìí, ó ní ẹ má ti da ìpẹ̀ bò ó, ní mo ti sáàkì Múnkárù àti Nàkírù, wọn ò ní bí á lè rìn kankan. Òun náà sì ti kú báyìí, bóyá wọn ò ní bí léèrè. So gbogbo àwọn àfáà tí bá ti ń gbé yín jìnnà sálíkì àmọ́ tí wọ́n ń sọ fún yín pé ẹnìkan ń bẹ tí ó bá yín yanjú ọ̀rọ̀ yín wájú Ọlọ́run, ó fẹ́ ba ayé ẹ̀ jẹ́ ni o. Kò sẹ́dá kankan tí ó bá ní kankan yanjú ọ̀rọ̀ rẹ̀ wájú Ọlọ́run, kálukú ní ọgbẹ̀rú rẹ̀. Ọlọ́run ti sọ ọ́nù Kùránì, ẹnì kan ò lè bẹ́nìkan sẹ́wù kan ò lè wá dá yẹn lẹ̀ à níbo níwájú Ọlọ́run níjọ́ náà gẹ́ tó jẹ́ pé ẹ̀rù ń ba ànábì
Sallallahu alayhi wa sallam.
Ẹni tọ́lọ̀ gẹ́gẹ́ sọ pé òun ò fìjọ́ náà pọ̀nlé, kò tó wá ní sáré bọ́ wájú. Tí gbogbo àwọn ànábì Ọlọ́run, ọ̀gá wà ní ìwo ló tó ànábì Ọlọ́run. Gbogbo àwọn ànábì Ọlọ́run wọn làwọn ò lè lọ bọ́lọ̀ ń sọ̀rọ̀ níjọ́ gbéra lìkì àmọ́ nígbà tá a bá ń sáré káàkiri, tá à ń sáré lọ ọ̀tún, tá à ń sáré lọ òsì, wọn ò ní àwọn ò lè lọ bọ́lọ̀ nítorí pé Ọlọ́run bínú kan lónìí, kò bírú ẹ̀rí, kò tó ní bírú ẹ̀ mọ́. Táwọn bá wá lọ, bóyá yóò rántí ẹ̀ṣẹ̀, bóyá yóò bi àwọn léèrè ẹ̀ṣẹ̀ táwọn náà ṣẹ̀. Ṣùgbọ́n ànábì nìkan Ọlọ́run ti sọ wípé Òun ti forí gbogbo ohun tó ṣe lọ jìn àti tí ó tún máa padà ṣe. Torí ẹ̀ ló jẹ́ pé òun níjọ́ náà yẹ. Ẹ̀gbọ́n tọ́lọ́ sọ ni ọlọ́ni yawma la yukhzillahu an-nabiyya walladhina amanu ma'ahu nuruhum yas'a bayna aydihim wa bi aymanihim yaquluna rabbana atmim lana nurana waghfir lana innaka anta àbí innaka ala kulli shay'in qadir. Ọlọ́ni yawma la yukhzi Allahu an-nabiyya, ọjọ́ tó wọn ò ní dójú tànàbí níjọ́ gbé àlìkámà.
الذين آمنوا معه.
Walladhina amanu ma'ahu, àti gbogbo àwọn tó bá gbà nàbí gbọ́, Ọlọ́run ò ní dójú tí àjọ náà. Kò sọ ànábì kankan níjọ́ náà, torí pé kálukú ò ní lè bọ́ síwájú Ọlọ́run. So ajé pé n ta fẹ́ sọ ìtọ́ bá rà fà tó sọ pé kò sí àsáré irọ́ kìíní kan àbínẹ́kàlí kan bẹ tó bá ti lè sá à níwájú ta ni. Torí àsìkò wa ni ní tí ẹni aṣọ fẹnu gan sẹ́tẹ̀dá bá fẹ́ jáde láyé, ẹ̀jẹ̀ ń gbé báwọn. Àwọn àhàdíìsì tó wá àkọ́kọ́ ná, kí n tó lọ nú àhàdíìsì, ká gba omi Kúránì wọlé. Ẹlòmíì ń sọ pé kò sí àsárì, ká lè bá a mọ̀ pé àsárì wà. Ọlọ́run kílíà rẹ̀ fún Al-Qur'an Karim. Ńgbọ́ Ọlọ́run sọ̀rọ̀ Fíráúnà, Ọlọ́run ní annaru yuraduna alayha guduwan wa ashiyan. Ọlọ́run ní sẹ́ẹ̀ rí ṣe Suratu Ghafir kọ́ ni, Suratu Ghafir mọ̀lẹ́mọ́nà ti fáàsì. Ọlọ́run ní sẹ́ẹ̀ rí Fíráúnà, láàárọ̀ lásàlẹ̀ ni wọ́n máa fi ìyà náà jẹ. Ọlọ́run sọ fún ànàbí bá ń pè ànàbí sórí olórí búkà tí wáyé rí o tí wọ́n ń pè Fíráúnà, jẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ fún ọ. 46, Suratu Ghafir 46, ká lọ kà á, torí pé Kùránì làwọn èèyàn ń ta kò lónìí. Quran chapter 40 verse 46, ẹ̀sìn Ọlọ́run ní anáàrù.
النار يعرضون عليها غدوا وعشيا.
Ọlọ́run ní àtàárọ̀ àti ìrọ̀lẹ́ nìyá náà máa jẹ Fíráúnà.
ويوم تقوم الساعة.
Ọlọ́run wa ní tó bá wá dijọ́ òwe dàlìkàmá ókè, ìyá náà ti ń jẹun tèwónu.
أدخل
Mọ̀ bọ̀, ẹja gbọ́ Kùránì yìí. Ọlọ́run bá pín yẹ̀sí méjì. Ìyà Fíráúnà is divided into two. Part one, Ọlọ́run ní anáàrù yóò rọ̀dúnà àléhà guduwan wa àṣeyá. Wọ́n máa mú wá bá láàárọ̀. Sẹ́rí nílẹ̀ Lárúbáwá, tí Lárúbáwá fẹ́ kó gbogbo nǹkan sínú, yóò mú bẹ̀rẹ̀, yóò mú pin. Gbogbo tó ti wà láàrin rẹ̀ ti wà ń bẹ̀. Gbogbo ìgbà ní Fíráúnà jẹ́ ìyà nítumọ̀ rẹ̀. Tọ́lọ́mà ní búkúrà tá ń wá àṣìlá, ẹ máa rántí èmi Ọlọ́run gbogbo ìgbà ní ìṣẹ̀pọ̀ wà máa rọ̀ ọmọ rọlẹ̀ sọ́ọ̀sán, ó fi máa ṣe tẹ̀sùn ni. Ọlọ́run níyà ń jẹ Fíráúnà láàárọ̀, ń jẹ lọ́sàn-án, ń jẹ lálẹ́, ń jẹ lóru. Ṣùgbọ́n ànábì mọ̀kàn sọ bá fún ọ ní o wàyà ọmọ tẹ̀kú Tó bá wá dijọ́ ọ̀gbẹ́dà lè kí á mọ̀ kẹ́kẹ́.
ويوم تقوم الساعة. أدخلوا آل فرعون أشد العذاب.
Ọlọ́run ní àlùwàlà ní í ṣe lọ́wọ́, àlùwàlà àyà ni kèékì rùn. Tó bá dijọ́ ọ̀gbẹ́dà lè kí á mọ̀ ń wà ní ẹ bá ń fi òrìjínà àyà gẹ́gẹ́ jẹ Fíráúnà. Fíráúnà sì ti kú. Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀ fànàbí. Ìyá kí lọ́lọ́run sọ ń bẹ̀? Ìyá sàárè ni tí ó dàrú. So gbogbo owó tó bá ti gbé fáírọ́ọ̀sì pé kò sí ti ń jẹ́ ya sàárè, kò sí ti ń jẹ́ kẹ sàárè, irọ́ nìyàn kìnìún kan àbáwọn. Kódà odidi sẹ́wù kan ti sọ́rí, ṣùgbọ́n àti mọ̀ pé wọ́n ti túbá kò ń bẹ̀. Ẹ wọ́n ti túbá torí wọ́n ti ń sọ̀rọ̀ dáadáa. So Sulaiman Farouk, wọ́n ti ń sọ̀rọ̀ dáadáa, wọ́n ti ń sọ̀rọ̀ dáadáa ní ìsìn, wọ́n ti ń sọ̀rọ̀ dáadáa, alhamdulillahi. So wọ́n ti sọ́rí tí wọ́n ní pé àìní kíní ni kọ́sẹ̀ máa ní tí wọ́n bá gbóń súnfì, ẹni tó bá jó súnfì, mọ̀lẹ́kà kankan ò ní bílẹ̀rì kankan pé a ládùúrú bàdà tó ṣe onísúfì, pé àwọn ẹlẹ́sẹ̀ ni mọ̀lẹ́kà máa ń bílẹ̀rì. Ànàbí ọ̀sọ́ wà ń fún wa. Bàbá mufti ti tààrọ́ já, àwọn ò lè sọ̀rọ̀ ẹ̀ mọ̀.
Alhamdulillah.
Wọn ò lè sọ̀rọ̀ ẹ̀ mọ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn sọ̀rọ̀ ọmọ fámílì ẹnìkan, àkùránì ti wà ńlẹ̀ tí ó yanjú ẹ̀, àdìsí ànàbí ti wà ńlẹ̀. Ìyà sàárè wà, ìkẹ́ sàárè wà, kálíbà àmọ̀pọ̀ wà. Ẹ̀jẹ̀ tó fún alẹ́ rì.
Ẹ ń bá màrún kí, tó màrún kí dáadáa, kò gbọdọ̀ mọ́ máa ṣe tí mo fẹ́ sọ ẹ̀. Ànábì ò ní ká máa ṣe lórí ìrun.
Sallallahu alaihi wasallam.
Allahumma inni a'udhu bika min adhabi jahannam wa min adhabi al-qabri. Lórí ìrun, tá a bá fẹ́ máa kírun, tá a bá fẹ́ táyàtọ̀ láàsì, ẹ̀rí kí mo sọ pé tó bá màrún kí ẹlòmíràn mọ̀ pé èmi ọmọ gbélé rí lọ́ọ̀bìnrin lọ́wọ́ àmọ́ rẹ̀ fún ọkọ̀ ò tí màrún kí dáadáa ni. Aliko yìí débẹ̀ tó ti bá hàn torí ẹ̀rí kí mo ti sọ pé tó bá màrún kí dáadáa hàn tọ́lá nínú ọ̀gá wàlẹ́ ìbòlẹ̀ lẹ́yìn wà náà ṣé rákà alákọ̀ọ́kọ́ ni àbíbo so táyà kẹ́yìn ké Allahumma. Nígbà tánàbí ní tẹ́ bá ti àtàyà tán, tẹ́ ẹ sàṣàlátù bá nàbí tán, ànàbí wa ní ẹfọ́ Ọlọ́run wá sọ kó bí nǹkan mẹ́rin kẹ́ ẹ tó kó bí irun o, kẹ́ ẹ tó sálámà. Ẹ máa sọ pé Allahumma, ìwọ Ọlọ́run, inni a'udhu bika min adhabi jahannama, Ọlọ́run mo fi ọ́ wá sọ kó bí ìyà jahannama, wa min adhabi al-qabri, àti bí ìyà sàárè, wa min fitnati al-mahya wal mamat, níbi fìtínà sẹ̀mí kéèyàn máa sáná ní kọ́ máa dààmú káàkiri, Ọlọ́run má jẹ́ rí níjọ́ má fẹ́ kú náà, má jẹ́ rí fìtínà, wa min masihi dajjal, àti níbi olórí ibú, olórí ibú grade one tí ń padà bọ̀ nígbẹ̀yìn ayé tí ò tí ì dé, dàjálù èdè wọ́n Ọlọ́run ká sọ pé bá bá mi láyé, Ọlọ́run là mí kúrò níbi fìtínà rẹ̀, fìtínà mẹ́rin o. Ẹ ń bá ní òsì yà sáré kò sí lánàbì ní a máa tọrọ rẹ̀ lórí ìrun pé kọ́lọ́ mọ́ fi jẹ wá, má wulẹ̀ tọrọ ẹ̀ mọ́ kọlọ́bá kọlọ́bọ́lọ́ mbẹ́ ọmọ bọ̀yọ́ wà bí òsì.
Sallallahu
Tábà tí wàá lè gbà pé ìyà sáré wà, wọ́n dà náà opposite lọ́rọ̀ ayé, white black, ó yàwó kan, ó yàwó méjì, tí àwọn kò sí rí náà nù. Form one, form four, ẹni tó wá dúró rí form one, so wọ́n dà náà opposite náà ni ìyà ìkẹ́. Táwọn kan bá ń jìyà náà sáré, àwọn kan ó sì máa rí kẹ̀. In tí àwọn elétò gbàlérò ìmàníyàn wọn ò, ṣùgbọ́n tí ẹ bá fún yàn topic, ẹ ronú lọ bẹ̀. Wọ́n fẹ́ ká mọ̀ nǹkan àkọ́kọ́, tọ̀rẹ́jọ́ mi ò ní pọ̀, wọ́n fẹ́ ká mọ̀ pé yà sáré wa, a lè ti mọ̀ báwọn. Tábà tí a gbọ́ pé yà sáré wa, a gbọ́dọ̀ mọ̀ pé ìkẹ́ sáré wa. Àwọn elétò wa fẹ́ jẹ́ ká mọ̀ pé kí ló lè fà ya sáré fún yàn. Ẹlẹ́ẹ̀kẹta, kí làwọn nǹkan tó lè là wá kúrò níbi ìyà sáré? Mo rò pé tí n bá sọ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rọ̀ àyíkí mo ti qad ablagtu risala wa addaitu al-amana. A ti wà kẹ́yà sáré wa báyìí, kọ́lọ̀ mọ́ fi jẹ wá.
Àmín.
Sẹ́ẹ̀rí ìyà sáré tá à ń sọ, torí àdìsí tó wá, Abu Hurairah gbà wá, Aisha gbà wá, Anas ibn Malik, Al-Barra ibn Azib, nígbà tánàbí lọ sin òkú.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ n sáré clear kankan. Ọ̀tọ̀ ni ìyà sáré, ọ̀tọ̀ ni dọ́mọ́tòlì kọ́bìrì. Ìyà sáré yàtọ̀ sí fífún máa sáré, méjèèjì yàtọ̀ síra wọn. Gbogbo ẹ̀dá pátá tó bá ti wáyé, ó jẹ́ kèfèrí ni o, ó jẹ́ mùmínì ni o, kò lè là níbi dọ́mọ́tòlì kọ́bìrì kí sáré ò fún ma. Ọ̀rọ̀ àlìkí àmì ìsáwàdà o, wàláhì làásìm, kìí sí àwàdà o. Àdánwò tá a rí lónìí ni pé àwọn àfọ́ ògbè bẹ̀rù àlìkí àmì sáwọn èèyàn lẹ́mìí mọ́ o. Ẹ máa dẹ̀sìn rú lọ ní ẹ̀ ń wá o, káwọn àṣàwàdà wá sí ní ẹ̀ ń wá o, káwọn èèyàn gbọ́rọ̀ lọ. Ìta abáláwọ̀ àwọn bàbá táyé láàjọ ìgẹ̀ náà, àwọn bàbá èyí wọ́n ṣe wá sí ẹ̀sùn púpọ̀ mbẹ́ ni, ẹ̀sùn púpọ̀ mbẹ́ ni. Bàbá àgbàlá ìgbà mi ní ọ̀nà gbagimẹ̀ o, tí bàbá ń bá ṣe wá sí, ọlọ́mọ àmì kí àbá wọn.
Àmín.
Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà àgbàlagbà bẹ́ẹ̀ lónìí síbẹ̀ ló sì rí ni. Ní tẹ́ máa gbọ́ ni pé ẹ máa jàjà, tàlẹ́ ìṣépò àná ni a máa jàjà, obì tí máa ń ṣe menstruation ó lè máa gbààwẹ̀. Tẹ́ ẹ ṣe á rí pé ìbẹ̀rù ọlọ́dàánú tẹ́ ń sọ ní ìsìn. Ẹ ṣe yahoo, orí èbò náà burú sílùú ìdá ni ẹ̀yin máa ṣe yahoo, ẹ̀dín tó kọ́ ẹ bẹ́ẹ̀ ṣe àfáàní ọmọ sọ báwọn bá a déwájú Ọlọ́run, Ọlọ́run ní bí alẹ́ rè bí ó ti máa sọnù. Kálíbà mọ̀kọ́rọ́ nìkan mi ṣe wàsá níjọ́ tẹ̀dá bá pajúdé báyìí, tí wọ́n bá gbé sínú sàárè, sàárè ọ̀kọ̀ọ̀kọ̀ fún ma, kódà kò jẹ́ màmú maka, kó tìlà wá kù, kó jẹ́ pé kódà ó so maka bá kú báyìí ni dọ́mọ́tòlì kọ́búrì nìyẹn. Kílẹ̀ rí wa, ẹnìkan bẹ tá à ń pè ní Saadu bunu Mu'adh.
Sáàdù búnú Mu'adh yìí, ìkànnà àwọn àgbà sàbí ànábì ni, ó nípa ribiribi tó ṣe nínú ẹ̀sìn. Ah, ìfẹ́ ká máa yà kí ọ sáà kú. Ìtàn kíkú rẹ̀ náà nǹkan ńlá kan ni ńlọ́sẹ̀lẹ̀. Bó ṣe wá kú, ànábì wọn sọ fún àṣàbí pé Sáàdù tó kú yìí, la ilaha illallah, àríṣù Ọlọ́run mì báyìí, ìtẹ́ Ọlọ́run mì látara kú Sáàdù, ìtẹ́ tọ́lọ́run wà lórí rẹ̀ ó mì báyìí. Ànábì wa ní 70,000 màláíkà lọ́lọ́run ti ń rán bọ̀ láti wá wẹ̀, láti wá kírun sí la. Ẹ̀yin sọ̀hábà, ẹja ń so, ẹ má jà màláíkà ọ̀gbàládá máa lọ. Àtàwọn màláíkà àti ànábì àtàwọn mùsùlùmí ní ẹjọ́ ṣe sìntúrà Sáàdù, wọ́n jọ kírun sí la, 70,000 màláíkà. Ẹni màláíkà wẹ̀ tó kírun sí la, tánàbí náà tó kírun, ànábì náà ló kírun, àwọn màláíkà sì tò. Ànábì wàá gbé inú sàárè, bí ẹ ṣe dá yẹ̀pẹ̀ bò tọ́bẹ̀, ànábì kan bù ẹkún ni.
Sallallahu alaihi wasallam.
Kí ló fà á? Torí pé ànábì Ọlọ́run jẹ́ ó máa máa ti ń ṣẹlẹ̀ sókùnú sàárè. Inú rìwáyà mọ́ Muslim, ànábì ní láúlá alá tàdáfànú tàtàdáfànú. Ànábì ní tí kì í bá ṣe pé ẹni fẹ́ máa sinra yín mọ́ ni, ìyìn bàbá yín bẹ lọ́hùn pé kọ́lọ́n jẹ́ ẹ máa gbọ́ tí mò ń gbọ́ nínú tí ń ṣẹlẹ̀ sókù. Ṣùgbọ́n tí ń bá bá yín bẹ lọ́hùn tẹ́tí yín bá gbọ́, ẹlòmíì ò ní ha, torí pé Ọlọ́run tún fi àwọn fìtínà kan pamọ́ sábẹ́ nǹkan yẹn. Ẹ mọ fìtínà náà, ẹ lè rí odidi ìmáàmù tẹ́rì pé àgbà àfáà ní onísúnà ní oníkíní kan wá kúra ní tí wọ́n sì gbénu sàárè lẹ́ẹ̀bà rí pé àmọ̀lẹ́kà sì fìyà jẹ. Tẹ́yìn ò sì mọ̀ bóyá kù ní ìjọsẹ̀ kan lọ. Sẹ́nu kẹ́ tí wọ́n á kírun tó yẹ pé wọ́n kàn ń pè wá ní wọ́n wá sùn bá ń jọ mi tọ́lọ́ ń bá wá jẹ́ kí kálukú ọmọ tí ń ṣẹlẹ̀ sókùnù sàárè yóò òkè à tí wọ́n bá fi lè fi ìyà jẹ ìsásùn làgbáyá tó báyìí, àwọn wòlíì Ọlọ́run lórílẹ̀, à wàláhì kò nídìí kéèyàn ò kírun mọ́ngbà náà o, torí mi ò máa fa nínú táwa ń kí à bóyá kò sì mọ̀ pé Ọlọ́run ọ̀fẹ́ kó jìyà kẹ́kẹ́ jọ̀sẹ̀ kan lọ sẹ́yìn kó wò ní mọ̀ fìtínà tí ó máa tibẹ̀ jáde. Wàláhì ó lágbára. Ànábì ní tí ì bá ṣe bẹ́ẹ̀ ní ìmọ̀ bá yín bẹ́ẹ̀ lọ́n kẹ́ ẹ máa gbọ́. Ìta ànábì wa ní kódà tí mo afẹ́ tí mo ní kí mo lè bá yín bẹ́ẹ̀ lọ́n sí yẹn, kò sí kankan nú ẹ̀dọ́ Ọlọ́run tí ọmọ tí ń ṣẹlẹ̀ sókun nù sàárè lẹ́yìn èèyàn àtàlìjẹ̀nu nìkan ni ọmọ. Tẹ́ ẹ bá sì fetí yín gbọ́, wàlà òsẹ̀mí àta làṣọ̀ ìkọta. Tẹ́ ẹ bá fetí yín gbọ́ tí ń ṣẹlẹ̀, ibẹ̀ lẹ́ẹ̀gàn sí, etí yín ò lè gbọ́, ẹ kú ni ẹ gàn ni. Níta fi máa sọ pé má ro ẹnìkan pọnnu pé níta ni lágbájá kí lè lè já mọ́. Èèrà lóore jù á lọ ń bẹ̀ wọn, èèrà ń fetí rẹ̀ gbọ́ kò sì gan. Etí tiwa ẹ wo èèrà tí wọ́n yọ ń bẹ̀, ànábì sì ní etí yìí ò lè gbọ́. Nínú wa àti èèrà ta lọ́dà jù ọ́ lọ́dà jèrà lọ, èèrà dáa jù ọ́ lọ ń bẹ̀ wọn, torí òun lè gbọ́ tí ọmọ ti ń ṣẹlẹ̀. Ìyẹn làwọn bàbá wa fi máa ń ṣe ń gbà kan, kì í ṣe pànàbí lọ sọ tí wọ́n bá rókù tí wọ́n ń sin, tí àwọn ewúrẹ́ àwọn dábàá bá ń rán di sàárè rẹ̀, àwọn bàbá wọn ní Ọlọ́run ti ń kẹ́. Tí wọ́n bá rí pé wọ́n mewúrẹ́ lọ bẹ̀ ń sá lọ, wọ́n ní jìyà lọ ni. Ṣùgbọ́n kì í ṣe pànàbí lò fún alẹ́ léèyàn.
Sallallahu alaihi wasallam.
Ẹran míì náà lè lágídí tí ọkà bá òkè jẹ́ tí wọ́n gbọ́yà tẹ́ ń jẹ. Sotí ẹ bá ẹ máa ń lọ ẹ á lè fi yàn sí yastik ìmọ̀ àkọ́kọ́ ni kò yẹ ní kankan. Ànábì Ọlọ́run jẹ́ oyè ni, kò wá fi yí ẹlòmíì mọ̀. Wọ́n sọ kí mo ṣe ń wò yìí, àwọn àfọwọ́ àmọ́ skámù yín pé àwọn àdúrà kan bẹ tá a ṣe múnkàrà àti nàkírò ojú lọ́fọ̀ọ́ ni níjọ́ fìdáwò. Àwọn wèrè wà ti pọ̀ nílùú yìí, wàláì, àwọn original wèrè accredited one tí wọ́n gba NAFDAC number, tí wọ́n ní NAFDAC. Ànábì wa gbé sáàdù nù sàárè.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní a sírú sáàdù yìí lọ́yẹ kí n tó gbé nù sàárè kí sàárè ò fún ma. Ah, ànábì ní law naja ahadun min dammatil qabr la naja min as-sa'd. Tó rẹ pé dákan bẹ tí ó là kó níbi kí sàárè ò fún mọ́ yẹn ni, sáàdù yìí ni ọba là kó bẹ. Nígbà sáàdù ò ti lè là kọ sẹ́ni ẹ̀ka tó lè là ń bẹ̀.
Allahu akbar.
Awwalu yawmin fil qabr, ọjọ́ àkọ́kọ́ téèyàn ó lò nù sàárè, kì í máa sọ, kì í máa sáwàdà. Kódà ọmọ èké tí ń fún lọ́yàn lọ́wọ́, ó ti kú lójú ayé ànàbì, tánàbì lọ sin. Ànàbì wa tó ń gbọ́ ẹkún pé à sótú yẹ kí sàárè ò tún fún mọ́rú ọmọ eléyìí, kí lẹ́sẹ̀ rẹ̀? Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Ibẹ̀ làwọn àfáà ti yọ wípé kò sẹ́dá kankan tí ó là. Kí wàá ní hikima tí ń bẹ ń bi fífún máa sàárè àti ya sàárè, ó yàtọ̀ síra wọn.
Fífún máa sàárè miniha khalaqnakum, ìyá wa àpilẹ̀ tó bí gbogbo wa sáyé nílẹ̀, inú rẹ̀ láti jáde. Ẹ̀rí pé àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá, wọ́n ní tó bá dalẹ̀, ẹ̀yin ẹ lọ sinra kẹ́ ẹ̀gbọ́n bẹ́ẹ̀dì yín nù, kẹ́ wá sùn lórí ẹ̀. Wọ́n ní tó bá dàárọ̀, ọba yé pẹ̀ ń bẹ́ẹ̀ pé àyìnrìn díẹ̀díẹ̀ ni. Ìyá wa gẹ́gẹ́ nínú rẹ̀ lọ́run ti dá wa. Ọmọ rẹ̀ tó sọnù lẹ́nu kọ̀ọ̀kan wa, níjọ́ tó bá rí ayé ó dì mọ́ wa pé ọ̀ka àbọ̀ dídì máa wà lè gbòdì lọ. Ó ti ń wá wa kìtìpẹ́. Níjọ́ bá sì rí tí ẹ̀ bá rí nǹkan èèyàn wá, tó bá jẹ́ pé ní Ọlọ́run ni ànábì ní Ọlọ́run àpàṣẹ mú pé rọ́ filẹ̀ filẹ̀ mọ́ dì mọ́, ṣùgbọ́n yóò kọ́ dì mọ́ nínú lọ́nà òdì, wọ́n ṣẹ̀ wá fẹ́ sàárè fún tó bá jẹ́ ní Ọlọ́run. Ṣùgbọ́n kókò ní ọkọ̀ dì mọ́, yóò kọ́ dì mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ kèfèrí, yóò hapa bẹ́ẹ̀ ni. Àbùbá jẹ́ múnàfíkì, múnàfíkì ó jẹ́ ìyànú sàárè débi wípé kọlọmọsí wa múnàfíkì. Tábà ń dákọ̀ pé múnàfíkì kì í sára àta àwọn tá a jọ ń kírun ní jẹ́ bẹ́ẹ̀. Òun náà ni a jọ ń kírun, òun náà ni tó ń sanwó fún ìyá ọlọ́sùn. Múnàfíkì náà ó ní ẹ̀wọ̀ gbogbo ẹ̀ náà ni ìmáàmù ẹ̀mọ́ wulẹ̀ dáadáa alámùsẹ̀mí aláàmì mẹ́rin àmìdá kò sí ti ìṣẹ́sìn bẹ́ẹ̀. Ọlọ́run mẹ́rin ti ń sìn. Ọmọ ilé ń sọ̀gbọ́ lóhùn nǹkan ní ti bí yà wọn a máa gun lẹ́ẹ̀kọ̀ọ̀kan, òun dáwó rò ìyẹn òmìnì múnàfíkì ló kọ rẹ kí wọ́n tó máa fìyà jẹ oníṣàngó píọ̀ tí ọba wa kírun, ọlọ́ya tí ọba wa kírun, ìwọ wọn ọkọ fi tẹ́lẹ̀ náà báyìí. Ọlọ́run ní jó sírò ẹ̀ ládùúgbò yìí.
Àmín.
Èyí tó bá ti wà, Ọlọ́run.
Ntọ́ bá ti wà, ó ti túbá, ó ti túbá, ó ti gbà Islam. A ti sọ pé dọ́mọ́tò lè kọ́ bírí àbí mi ì fẹ́ rọ́ọ̀sì báyìí ni ọmọ sí o. Ó kù ìṣẹ́jú 5 wàláì. Ìyá sàárè sẹ́tìrì pọ́ yàtọ̀ sí fífún máa sàárè. Anábì sallallahu alaihi wasallam
Sallallahu alaihi wasallam.
ó ti jẹ́ ó yé wa níjọ́ kan tánàbí ń kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ sàárè méjì. Ànábì wa ní, "Ah, táwọn síbì wọ́n dà kọ̀ pé lágbájá, táwọn síbì wọ́n dà kọ̀ pé lágbájá, mùsùlùmí sì ni wọ́n." Ànábì wa ní sẹ́nà méjèèjì, innahuma la yu'adhaban, wọ́n ń jìyà lọ́wọ́ báyìí. Wa ma yu'adhabani fi kabirin, kì í sì ń ṣe ẹ̀ṣẹ̀ tó tóbi ní ẹ̀ ń jẹ̀yà sí lójú àwọn àfà máànà tó yí àdìsí yẹn nípọ̀. Àwọn kan ní wa ma yu'adhabani fi kabir, kì í ṣe àwọn ẹ̀ṣẹ̀ kàbáyì ní ẹ̀ ń jẹ̀yà sí. Àwọn kan ní túmọ̀ rẹ̀ kan, wa ma yu'adhabani fi kabirin, kì í ṣe ẹ̀ṣẹ̀ tó tóbi lójú wọn nígbà tí wọ́n wà láyé, wọ́n fojú kéré ẹ̀ṣẹ̀ yẹn ló yíwọ́ yìí. Tá bá ń sọ̀rọ̀ ya sàárè, redmade ìwúlẹ̀ ní ti kèfèrí, torí ń táwọn elétò fi gbélé kalẹ̀ ni pé mùsùlùmí ń bẹ tí ó jẹ̀yà sàárè kó tó di pé yóò lọ bọ́nù kí Ọlọ́run. Bó la ṣe ní kọ́kọ́ jẹ̀yà ká tẹ́sì ìyàwó òní tí ẹ ń sọ yìí o. Ìròkẹ́ gbọ́ mi yìí o. Ìyà sàárè, ànábì wa ní sẹ́ẹ̀rẹ́lẹ̀ ẹ̀sẹ̀ tí ń sẹ́ ńgbà tí ń bẹ láyé ni pé fàkánà láyé stẹ́tìrù mí náà lè bọ̀ kèébí kìtà tó bá fẹ́ tọ̀ kọ́mọ́bì kan lè yé tí tọ̀ torí ìtọ̀ ní fi ń jẹ́yà.
Sallallahu alaihi wasallam.
Sẹ́ẹ̀ pé Yorùbá sì sọ pé àìtọ́ dáràn, àsọ ọ́pọ́sìtì ẹ̀ ní bẹ́nu ṣẹ̀ríà Islam, èèyàn á máa tọ̀ dáràn kọ́mọ́bì kan. Obìnrin náà ló pé rẹ̀ ó lè dúró lẹ́gbẹ̀ẹ́ náà ó ṣe yáá ọ̀làtànù kéèké para mọ́ tó bá fẹ́ tọ̀. Ó ní ẹ wá kí lójú òrìrí tójú máa ń gbé lọ ni ọlọ́lọ́pàá èsì ẹ̀ gáràjì làwa ń ṣe. Òun náà lè kórè dànù bọ́ọ̀sì yìí, ó wá dó lójú wíńdò, ó ti kórè ní ẹjọ́ ẹ má bínú, ó tún ṣòkòtò ẹnìkan ló wà níbi ẹgbẹ́ gíláàsì, ó ní ẹ̀wọ̀n mọ́ sáré tún nǹkan rẹ̀ tèwá àwọn ní ẹgbójú sọ̀rùn ẹ̀jẹ̀ sáré tún tí wàá túlẹ̀. Irú àwọn báwọn ọkọ̀ jẹ́ ìyá sáré ẹn tí è paramọ́ tó bá fẹ́ tọ̀. Ànábì ní sẹ́rẹ́lẹ̀ kejì, fàkánà yamshi binamima, òfófó ni o. Òun ni ó sọ pé ìyá alágbájá ṣe gbọ́n pàbùrú lágbájá, wọ́n ti ń tẹ̀lé sísítà kan káàkiri, wọ́n fẹ́ ṣe mọ́sínà. Ó ní
Ẹ jẹ́ àmọ́ bá ṣe mú un.
Ẹ̀yin nìkan mo sọ fẹ́, má sọ fún yàn o, torí pé bọ́lá lágbájá tó sọ fún mi gan, wọ́n ní má sọ fún yàn. Sẹ́wọ̀n mọ́ ní àrọ́dà káṣífà amúrí, ẹni tó bá fẹ́ kí àlámọ́rí ọ̀sá tù tó fẹ́ lọ broadcast ọ̀rọ̀ láì ní lọ iléeṣẹ́ rédíò kankan, kọ́kàn ra sọ fún bí ẹyọ kan, wàláhì ogun Nàìjíríà ti gbọ́. Torí má sọ fún yàn lọ́nà máa sọ pé ẹjọ́ ẹ má sọ fún yàn o, wàláhì bẹ́ẹ̀ ti jẹ́ fún mi jẹ́ sí mi ní o. Kódà wọ́n ti lọ yọjú lé inú ọmọ kẹ́yẹ̀ mọ́ Iṣẹ́ wọn nù.
Ẹ wà múra sọ̀rọ̀ yín báyìí o.
Ẹ yà jáde sọ̀rọ̀ yín o. Fakana yamshi bin namima. Òfófó ni o. Àwọn àfáà ní kí ló dé tànàbí fi dákọ̀ ìyà yìí méjì nínú ìyà sàárè, pé làwọn méjèèjì ń jẹun, tó sì jẹ́ wípé wọ́n ní sẹ́rí sàárè ẹ̀kúlé àlìkìámà ni, àlìkìámà kékeré ni sàárè. Sẹ́rí àlìkìámà ńlá àkọ́kọ́ ntọ́lọ́wọ́ kọ́ dájọ́ tó bá ti dijọ́ àlìkìámà, òun náà ni pé nǹkan méjì ni. Àdísì kẹgbẹ́ wá pé ntọ́lọ́wọ́ kọ́ wò ní asọ́láàt, ìrun. So ní tó ní í ṣe pẹ̀lú ìdájọ́ ẹ̀sìn, ṣùgbọ́n ń pa ti wọ̀ nípa pé tọ́lọ̀ bá kọ́ fẹ́ sọ pé àti wá fẹ́ bọ́ síbi àwọn ìwọ̀ tí ń bẹ lọ́rùn kálukú báyìí, ọ̀rọ̀ ẹ̀jẹ̀ lọ́lọ́run ọ̀kọ́ béèrè ta ló para wọn. Ṣùgbọ́n nípa àdájọ́ ọ̀tọ̀ náà, sọ̀láàtù ni kó tó máa béèrè ààwẹ̀, kó tó máa béèrè ájì, kó tó máa béèrè sàká, kó tó máa béèrè nǹkan míì, sọ̀láàtì ni. Wọ́n wá ní ṣé wá lálìkì àmọ̀ kéke ní tí ó máa fàyà fáwọn èèyàn bẹ́ẹ̀, òun náà ni tá a fi ṣàtẹ̀gùn lọ bí tí ó fàyà fún yàn níbi sọ̀láàtì. Ṣẹ̀kẹ̀ méjì náà níbi ìran kí láàbì ṣàtẹ̀gùn lọ tọ̀hárọ̀ ọmọ tọ̀ọ̀tọ̀ ọkàn ló ń kírun ní ònírun ọkọ̀ dé adé ẹnu sàárè kó tó lọ bá tẹ̀ lọ́rùn. Òfófó a máa mẹ́mi lọ, ó ti rò ó pa tí a fi rí pa. Kékeré rẹ̀ yóò máa fojú winá rẹ̀ sáré, nílá rẹ̀ yóò máa fojú winá rẹ̀ lálẹ́ kìámà. Usman ibn Affan tí a bá ń sọ̀rọ̀ sàárè, tí a bá ń sọ̀rọ̀ àlìkìámà létí rẹ̀, kì í sunkún. Ṣùgbọ́n tí a bá ń sọ̀rọ̀ sàárè yóò bá gbọ́ ẹkún. Wọn ni kí ló dé? Oníṣẹ́ mọ̀ pé sàárè awwalu manazil al-akhirah al-qabru ni sàárè ni ìnìbùsọ̀ àkọ́kọ́ téèyàn ọ̀kọ́kọ́ kẹ́kọ̀ọ́ tó lọ kàlìkìámà. Tó lọ ń bá ní kí sàárè ó rọrùn fún yàn, ní tí ń bẹ lẹ́yìn rẹ̀ ó rọrùn. Tó lọ ń bá ní kí sàárè ó le fún yàn, ní tí ń bẹ lẹ́yìn rẹ̀ tó le jù bá ń lọ. Ìyà sàárè wà, ìkẹ́ rẹ̀ wà. Ìfẹ́ lọ́nà àdìsí tánàbí bó ṣe sin òkú, tánàbí sọ gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kí n sáré ka àwọn lábẹ́ ìṣẹ́jú 3 tó kù, kí n sáré ka àwọn ní tí máa ń fa ìyà sàárè. Àkọ́kọ́ náà, àfàwà Kọ̀tọ́ní tí a sì nà níyà Kọ̀tọ́níyà, orin wọn lẹ́ẹ̀ka fi wọlé, nítorí ẹlòmíì tí ó máa ní ṣé yà sàárè wà àbí òsì yà sàárè. Mùsùlùmí gbọ́dọ̀ gbà pé yà sàárè wà, ìkẹ́ sàárè sí wà. Naam.
وحياتنا في القبر بعد مماتنا.
Àfààní fàhàyàtúnà fil qabri ba'da mamatina, ìsẹ̀mí tá a fẹ́ lò nínú sàárè lẹ́yìn ìgbà tá a bá kú tán, ìsẹ̀mí inú sàárè ń bẹ, ìyẹn là ń pè ní hayatun barisakhiya.
حق ويسألان به الملكان.
Kò sí yé méjì ń bẹ o, àwọn màláíkà méjì wọ́n dá wa dùbúlẹ̀ o, tí wọ́n máa béèrè lọ́wọ́ kálukú o. Àwọn màláíkà yẹn ojú wọn ò ṣeé wò ó. Nílé ayé ń bì, téèyàn bá ka àwọn sọ́jà kan, wàláhì téèyàn ò ṣe, èèyàn ọmọ sọ pé òun ṣe. Téèyàn ò ṣe, ọmọdé ò débi ẹrù lẹ̀rù ọ̀bá. Ìgbà táwa school, àwọn union búkú ńlá bá strike, àti strike nínú kálukú àwa kan àṣà lọlé, ara ń wò pé wọ́n ò ní ká wọlé padà kẹ̀kẹ́. Wọ́n á fẹ́ lọ ṣe rally, mo sì ń lọ jẹ́jẹ́ mi ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ kíláàsì wa náà ní wọ́n dá mi mọ̀, wọ́n ti mọ̀ kí MSS là wá ń ṣe. Mo bá ń lọ lẹ́gbẹ̀ẹ́ kiri, bẹ́ẹ̀ ṣe ní bẹ́ẹ̀ ṣe páàkì ọkọ̀ ẹ̀sùn jìmọ̀ mi lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n bá ní ẹ̀wọ̀ wọlé ẹja jọ máa ń lọ àjọ dó Òṣogbo ni mo ní Òṣogbo bíbó wàlẹ́ òwúrò lórí ara wọn wọ́n wọnú mọ́tò mi ní mo sì rìn lónìí wọn náà. Wọ́n lọ sàlùtà. Nígbà tá a dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, mọ̀sára ń bọ́ sẹ́yìn ní tèmi pé wọ́n lọ kí mo kàtá ló ní jáde sọ́nà títì lónìí báyìí. Wọ́n fagídí wọ́ mi, wọ́n náà coastal SUG ni. Sẹ́rí gbogbo wọn, wọ́n ń fò wọn ọlọ́pàá báyìí, wọ́n ń gbàgbọ́n lọ́wọ́ àwọn ọlọ́pàá níka Sudan yẹn. Àwọn ọlọ́pàá wọn gbọ́n tá a fẹ́ sọ, wọ́n àdírẹ́sì wọn, wọ́n lọ́kọ̀dọ̀ àwọn DSS. Sẹ́rí nígbà tá a dé ọ̀dọ̀ àwọn DSS, ọ́fíìsì wọn gẹ́gẹ́ ti fi hàn wá pé ibi yìí ọ̀rọ̀ ọ̀fù. Ẹnìkan kan ò ṣe wáàsí fún àwọn ọmọ SUG gẹ́gẹ́ tí kálukú fi dá a lé. Torí pé ẹnìkan dondo la gbá lẹ́nu ọ̀nà. Àárí ojú rẹ̀, gíláàsì kò wọṣọ, ọkọ̀ wọṣú ti pa. Ìbọn tó mú lọ́njọ́ náà mọ́ kọ́ rí ìbọn tó ní lens.
Tó ẹ̀ pé bí èèyàn bá dínà, ó lè fàyàn mọ́ dọ̀ kíkàn fọ́ ra orí ìbọn lásán. Ẹnì yẹn kò síwáàsí fa gbogbo máa wò kẹ́ ẹ̀ àṣẹ ilé dákẹ́, kálukú wá dákẹ́ fẹ́.
وآياتنا في القبر بعد مماتنا.
Ọ́fíìsì wọn ní tí kọjá bọ́ sọ wípé ọ̀fẹ́ rọ̀fù bẹ̀. Wọ́n sọ wá pé àwọn ò nídìí ju èèyàn méje lọ tó lè wọlé. Olùsí ara wọn, wọ́n tó wọ́ mi. Wọ́n ní àfáà náà gbọ́dọ̀ wà ń bẹ́ àpò ní mo dáràn. So gbogbo àwọn yòókù wa dúró lábẹ́ gíńtà lọ́nlọ́lọ́lọ́ sùmọ́nà bí géètì ó. Àwọn táwa wọ ibi inú kálukú ara ń lọ wọ́ gbogbo bá ṣe ń lọ làwọn gẹ́tì rí pé kámẹ́rà ń ka wa báyìí pé àwọn ti ẹ̀ dá báyìí. So ara ń lọ wọ́ àsìbọ́gà wọn sọ̀rọ̀ jẹ́ kódà ó tún fún wa ní envelope kíkà gbowó ọkọ̀. Student ní kò need. Wàhálà ibi tẹ́rù ń bá àwọn tá a jọ lédè tọ́wọ́ yẹ kó wọ́n rẹ̀ lágbà ga ẹ̀dá. So kò sí problem. So ayé nu o tí ẹ bá ní mọ̀lẹ́ká méjì ọyọ sí yẹn náà sáré fún mọ́bìlá ilẹ̀dí àfà tó ṣe àfà ọmọ ọmọ Ali Zainul Abidin nígbà tí ń sọ̀rọ̀, ó ní nígbà tí ń sọ̀rọ̀ pé fi zulmatil qabri.
في ظلمة القبر لا أم هناك ولا أب شفيق ولا خل يؤنسني. أب شفيق ولا خل يؤنسني.
Ó ní fi zulmatil qabri, nínú òkun sàárè.
قبري.
Wọ́n rọ̀ gbogbo yẹn lẹ́nu, wọ́n rọ̀ yé pẹ̀gbó, wọ́n rọ̀ gbogbo ẹ̀gbó, wọ́n tú okùn yẹn ẹ̀dọ́kun, wọ́n wà dẹ gbogbo ẹ̀, wọ́n kàn kéré yẹn mọ́ bẹ́ẹ̀ pa. Òkun èèyàn wà láhùnmúní ùnáka, kò sí ìyà fún yẹn bẹ́ẹ̀.
هناك ولا
Abúnṣẹ̀fí mú bàbá tó lè ṣàánú rẹ pé ẹ bá ń gbóúnjẹ fọ́mọ mi, kò sí bẹ́ẹ̀.
ولا أخ يؤنسني.
Kò sọ́mọ àyà tí máa ń bá yẹn gba fẹ́fẹ́ ń bẹ̀ níbi àyè tá à ń sọ. Nígbà tó wá ń sọ̀rọ̀ kan lọ, mo ti gbàgbé orin. Ó ní mímú kárí ń wá nà kiri máa àkúlù láwọn. Ó ní wàkọ́dé àlà ní súrọ̀ tún. Ó ní wàkọ́dé mọ́tíláwò orin ni mi ní àwọn lè máa. Ó ní làkọ́dé àlà ní súrọ̀ tún. Mo rí àwòrán kan tí ó yọ. Ó ní àwòrán kan ó yọ sí yàn. Ó ń imagine nǹkan yẹn pé ká sọ pé mo wà nù sáré báyìí. Ó ní ẹ máa rántí pé àwòrán kan ó yọ sí mi o. Tó ẹ pé àwòrán yẹn kò ṣeé wò lẹ́ẹ̀mejì. Ó wá ní àwòrán wo ni mò ń sọ? Mi múnkàrí wà nàkírí máa àkúlù láwọ́. Múnkàrù àti nàkírí ni àwọn àfáà ní ibi tí ẹ ti mú ọkọ̀ àwọn méjèèjì gan ló ti mọ̀ pé wọn ò ṣeé wò. Múnkàrù ntọ́kọ̀ ọkọ̀ ni múnkàrù wà nàkírí. So ìyà sàárè wà, ìkẹ́ sàárè wà, ṣùgbọ́n nínú nǹkan tí ó fa ìyà sàárè, kí n tètè lọ́bẹ̀. Àkọ́kọ́, al-ishraku billah, kéèyàn máa múrogún kọ̀ mọ́ lọ́n, èèyàn jẹ pìrì sinaba pèsè yà nínú sàárè, òrìjínà yà èèyàn jẹ o. Ẹlẹ́ẹ̀kejì, nífàákù. Nífàákù, téèyàn bá ń sojú èjì, ìwọ lọ tó ń fáwọn ọlọ́sùn lówó, ìwọ lọ ń ṣe ìsìláàmù, ìwọ lọ ń sọ níwájú pọ̀ ọmọ tí pàkọ́ ló ń ṣe gbogbo ẹ̀, ó sì kọ́ ẹ́ mùsùlùmí. Ìyà gbogbo ẹ̀ lọ́lẹ́rìí inú Kùránì, lọ́lẹ́rìí inú àdìsí, ìyà sàárè ọ̀jẹ̀ irú ẹni bẹ́ẹ̀. Bákan náà, inú rẹ̀ ìtọ̀, kéèyàn ọmọ mọ́tọ̀ọ̀tọ̀ àti sọ̀yún, ànàmímà, òfófó, kéèyàn máa sòkú káàkiri. Inú rẹ̀ àsínà, ìwà àgbèrè, kọ́ máa jákú káàkiri, inú rẹ̀ nu. Inú rẹ̀ akílù rìbà, kéèyàn máa jẹ owó èlé gbọ́múlẹ́rántà, napo nadepo, àwọn ẹlẹ́yà náà wà bẹ́ẹ̀, àwọn ẹlẹ́yà òsì náà wà lórí Facebook náà, àwọn ẹlẹ́yà TikTok, àwọn wèrè kì í sáwọn ẹlẹ́yà ẹlẹ́kẹ́ bú àwọn ọkọ wọn ní ọ̀gbádùn tí ọkọ rẹ̀ ọmọ wà lórí TikTok ni ọkọ ẹ̀ ní nǹkan ṣe. Wọ́n tán láwọn ṣe mítí association ẹlẹ́yà, wọn á kóra wọn káàkiri báyìí. Ọlọ́mọdé ẹ tinú orúbọ́nù ná. Kí ló tó kù? Ọ̀pọ̀ ó lé 25 táwọn àfáàkà ní tí ó máa fa ìyà sàárè rẹ̀. Inú rẹ̀ ní ajírùlì Qur'an, kéèyàn ó pa Qur'an tì, kọ́ mọ́tẹ̀lé tí bẹ́ẹ̀, kọ́ pa Qur'an tì, kọ́ máa ní àyà kan ìwọ kórìíra ó láyà mọ́síná. Ó ní wàláì tí gbogbo àyà tó wà ní Qur'an mọ́ láì ọ gbọ́dọ̀ kórìíra àyà ẹ̀yọ kan báyìí. Gbàkádà rẹ̀ pé n tí ò ní láìkì Islam gan ọwọ́ bí mọ́sínà nìkan náà ní bí èèyàn bá bá níwájú Ọlọ́run, ọ gbọ́dọ̀ takò àyà ẹ̀yọ kan báyìí.
Sáà gbà kádàrá rẹ̀ máa ṣàdúrà tọ́lọ́run bá níbi tọ́rọ̀ rẹ̀ ọjà sí náà ni pé wọ́n fẹ́ lé ọ, wọ́n fẹ́ lé ọ. Tí wọ́n bá sì ní fẹ́ lé ọ, wọn ò ní fẹ́ lé ọ. Torí pé Ọlọ́run sọ pé ṣé ẹ máa gba pákà Kùránì gbọ́, ẹ máa gba pákà lẹ́ pé eléyìí mọ láìkì, eléyìí ní láìkì. Ìwọ tó sì jẹ́ wọ́n fẹ́ yàwó lé ọ, ìwọ náà ò ní díyàlé àgbà ni. Tó ti báyìí, ò ní lérò lẹ́yìn, ò ní di senior. Ìwọ nìkan náà lọ́mọ gbádùn kan káàkiri, ọ̀ dáná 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 dáná. Ọ gbalẹ̀ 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 gbogbo ẹ̀yìn ọ̀kálẹ̀. Ọ fọṣọ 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 àtá. Ọtẹ yín lọ́rùn. Ọ pami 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 pami. Ẹ má da wọn lọ, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ní kẹ́ ẹ gbọ́ o. Tó bá ti di kórìí yín pé ẹ ti nínú fún láyà tó rí pé kìíní yà á yọ ọwọ́ padà ká tọ́jú ẹ mọ́ wò ó. Ọlọ́mọdé ọmọ gbé abọ́kàkí tó gbé sábẹ́ agbádá máa lọ ra ìgbó. Nígbà bá ti rí pé ó ti dánwó ní newspaper tó jẹ́ pé akẹ́gbẹ́ gíláàsì sójú tó máa ka newspaper níta kí ẹ̀hán ok. Ìgbà náà ẹ̀yin náà lọ dáná tí ẹ bọ́ ọnu. Àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́n kì í ṣe kọ́ pọ̀ ká má bínú torí tọ́lọ́run. Ó ti kọjá àsìkò tí mo sọ gan wàláì. So torí tọ́lọ́run kò ní sí àyè àwọn sáàsù ọmọ dá ìbéèrè torí tọ́lọ́run ni mo fi bẹ̀ wá, wọ́n máa dá ìbéèrè. So torí tọ́lọ́run, Ọlọ́run balẹ̀ kọ́lá yóò sàlékún àwọn àlọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run, Ọlọ́run ní jẹ́ àjẹyà sàárè.
Àmín.
Gbogbo ohun tí yóò mú wa jẹ̀yà sàárè pátá, Ọlọ́run ní jẹ́ ká lè ṣe.
Àmín.
Kódà ó wà nínú àdúrà téèyàn máa ń ṣe. Bó jẹ́ pé àwọn àfáà ẹnu kún àdéhìí yẹn téèyàn máa ń ka sọ́tò lè múlíkì lójoojúmọ́ lálaalẹ́, Ọlọ́run ó là kúrò níbi ìyà sàárè. So ká máa ṣàdúrà tọ́pọ̀ pé kọ́lọ́run ọba àlekọ́lá kó láwà kó bí ìyà sàárè, ká máa bẹ lọ́n kéèyàn máa sọ lẹ́ẹ̀mẹ́ta. Sàárè náà ó tó máa sọ fọ́lọ́ àti iná jáde nàmọ́ kí lágbájá yìí ó ní òun fi ìwọ Ọlọ́run wá sọ kúrò níbi ìyà mi, Ọlọ́run má jẹ́ orí ìyà mi, Ọlọ́run má jẹ́ àríyá sàárè o, má jẹ́ àjẹyà dọ́gba ẹ̀kẹ́ àmọ́ o. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Jazakallahu ya Abi Salama anil irshadi wal islam khayr.